TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà nìkan amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa ní àǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Èyí tí ń ṣe ọjọ́ Àbámẹ́ta, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ lókè erùpẹ̀ láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé àwọn ìròyìn yẹn la máa mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lónìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta ládé ẹrú ètò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀yìn láǹfààní láti máa gbọ́ wa, abala àkọ́kọ́ láti kọ́kọ́ jọ̀nà kókó orí ìròyìn yẹn fún yín. Abala ẹlẹ́ẹ̀kejì ni a ti lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Abala tó wà tẹ̀lé láti máa túṣu désàlẹ̀ kókó àwọn ìròyìn tá a ti mú kókó orí wọn wá fún yín ṣáájú. Bákan náà, ẹ̀yin ará ilé, ẹ̀yin gan láǹfààní láti bá wa dá sí i fún ti àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùn mi ní àárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ìròyìn kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ṣe ìpàdé pẹ̀lú àwọn tani, pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n jẹ́ ọ̀kan gbòógì láti ilẹ̀ òkèèrè nígbà tí ìbádòwòpọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Báwo ni wọ́n ṣe ṣe ìpàdé náà sí? Ẹ̀yin náà láǹfààní láti mọ̀ bó ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé wọ́n ti fi ọ̀rọ̀ sí àwọn èèyàn tí wọ́n lọ sí ájì, wọ́n ti fi ọ̀rọ̀ sí wọn lọ́wọ́, wọ́n sí wọn ní gbẹ́rẹ́ pàkàn, wọ́n bọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀. Ta ló bọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀? Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó. Ọ̀rọ̀ wo ló sọ fún wọn? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Bákan náà, àjọ aṣòwò ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí wọ́n fi ẹ̀hónú hàn wípé a ti rí ìwé yín gbà o láti finá mọ́ ẹnìkan tó ṣe gbòógì lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹnu tí ń kùn ún, a sì ti rí gbogbo ìwé yín. Ẹ láǹfààní láti mọ ẹni tí ọ̀rọ̀ náà ṣí mọ́ lórí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀sí ọwọ́ iwájú wípé Natasha àti Akpabio, ọ̀rọ̀ wọn ò tí ì tán nílẹ̀ o. Natasha ló tuntun jáde báyìí o, ló ti fún Akpabio lésì nípa ti wípé òun ò tàpá sí ìdájọ́ ilé ẹjọ́ kankan. Ọ̀rọ̀ wo ló bí ọ̀rọ̀ yìí? Ẹ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ọ̀dọ́mọdébìnrin kan ló ti wọ́ àjọ jambu tuurutu lọ sí ilé ẹjọ́ o látàrí bí wọ́n ṣe gbégi dínà rẹ̀ kó má lo ìborùn, ìyẹn jáàbù, ìyẹn ìjáàbù, lásìkò tí ó fẹ́ ṣe ìtàn ìdánwò jambu. Wọ́n ní kí ni irú eléyìí? Ẹ wò ó, gbé wọn lọ ilé ẹjọ́ o. Ẹ láǹfààní láti mọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan ló ti sọ di mímọ̀ pé ẹnikẹ́ni ipòkípò tó bá tẹ̀lé wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tí wọ́n bá fi òun sí ipò kan, òun ò ní gbà ó. Bí wọ́n fi lọ̀ òun, òun ò ní gbà lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló dé tí ẹnì yìí ṣe sọ wípé òun ò ní fẹ́ ipò kankan látọ̀dọ̀ ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ yìí náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti pa á láṣẹ o ìpèsè rí àwọn ikọ̀ agbésùmọ̀mí làkúrà wá yẹn, ẹ lọ ṣe bẹ́ẹ̀, ẹ lọ finá mọ́ wọn pátápátá, òun ò fẹ́ rí wọn mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fi eléyìí jáde. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra ni ó ti pagi ìkìlọ̀ fún àwọn oníwà ọ̀daràn pé ẹ wò ó, a ò fẹ́ rí yín lásìkò yìí ní agbègbè wa, bí bẹ́ẹ̀ kọ́ ẹ jẹyàn yín níṣu. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ tàbá wọnú ìròyìn lórí ọ̀rọ̀ Mohbad. Bàbá Mohbad tuntun jáde o, oníṣẹ́ mọye tí mo ná lórí ètò àyẹ̀wò òkú autopsy tí wọ́n ṣe fún Mohbad, owó púpọ̀ ní o, ₦16 million òun ni mo ná. Èyí tẹ̀ ń sọ wípé kò tó yẹn, ẹ láǹfààní láti gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú níbi ayẹyẹ ìrántí èyí tí wọ́n ṣe fún bàbá wa olóògbé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní àná òde yìí. Ǹjẹ́ mọ̀ wípé òjíṣẹ́ Ọlọ́run tó ṣe ìwàásù níbẹ̀ ó fi ọ̀rọ̀ ńlá o, ó fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi tó fi mọ́ àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Bàbá yìí sọ̀rọ̀ nítorí Awólọ́wọ̀. Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ọwọ́ ti ba arákùnrin kan o ní ìpínlẹ̀ Èkó ní pé ó ń lọ́wọ́ sí ìwà káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn láti fi ṣe ètùtù ọlà. Báwo lọ́wọ́ ṣe bà á? Àwọn wo ni wọ́n tú àṣírí rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Báyìí ni ẹni tí ń ṣe olólùfẹ́ ìyá mi ṣe fipá bá mi lò pọ̀ o. Arábìnrin kan ló ń ṣe àlàyé nǹkan tójú rẹ̀ rí ní ọwọ́ ẹni tí ìyá rẹ̀ ń fẹ́. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè náà kí n lọ sí orí pápá, tí n bá wá dé ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ni màá máa túṣu désàlẹ̀ kòkó wọn. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Abala tá a wà yìí là ń pè ní láti orí pápá BGI TV. Níbi làwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí ó ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀. Ẹ ti mọ bí a ti máa ṣe é ní pé ẹsẹ̀ kòkó láti máa ń ṣe kíni láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè gẹ́gẹ́ bí a ti sọ di mímọ̀ fún yín. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ nípa bí wọ́n ṣe sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe akọ́nìmọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Eric Chelle, wípé kó ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó níbi ìdíje ife ẹ̀yẹ Unity Cup tí wọ́n fi ìwé pé orílẹ̀-èdè Nàìjíríà sí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Godwin Opara ló sọ di mímọ̀ pé òun ní ìgbàgbọ́ ní pé tí orílẹ̀-èdè Nàìjíríà bá fẹ́ ṣe dáadáa níbi ìdíje Unity Cup yìí, wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wọ́n gbọ́dọ̀ ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó tí wọ́n ní ẹ̀bùn iyebíye láti lè wọ inú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ṣe ìrànlọ́wọ́ fún wọn. Ọ̀pára òun ló sọ eléyìí di mímọ̀ wípé ẹ wò ó, àtìgbà tí wọ́n ti yan Eric Chelle, òun ò tí ì rí kó fún àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó láǹfààní tó. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àsìkò ló tuntun wá ṣí sílẹ̀ fún báyìí o láti ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó yìí láti lè rí pé wọ́n rí àwọn ẹ̀bùn iyebíye mú kúrò ní ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń ṣe Ọ̀pára yìí òun ló wá sọ di mímọ̀ pé àǹfààní yìí kó ṣe àmúlò rẹ̀ dáadáa o. Ẹ má gbàgbé wípé ìdíje Unity Cup yìí òun ni yóò máa wáyé ní ọjọ́ 26 oṣù karùn-ún wọ ọjọ́ 31 oṣù karùn-ún ọdún tí ó ń bọ̀ ní ìlú London. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà, Ghana, Jamaica, Trinidad àti Tobago ni wọn yóò láǹfààní láti máa kópa pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ fún Eric Chelle ní pé kó ṣe àmúlò àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kòkó níbi ìdíje náà. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Adémọ́lá Lookman, agbábọ́ọ̀lù tó dára jù lásìkò yìí, Adémọ́lá Lookman ló ti sọ mímọ̀ wípé wọ́n sì ń ṣiyèméjì lé lórí o bóyá yóò kópa àbí kò ní kópa níbi ìdíje tí a pè ní Italian Serie A, gẹ́gẹ́ bí wọn yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ẹ má gbàgbé wípé ọjọ́ Ajé ní ìfẹsẹ̀wọnsẹ̀ náà yóò máa wáyé, ṣùgbọ́n lọ́jọ́ Ẹtì Friday àná ni wọ́n sọ di mímọ̀ pé pẹ̀lú bí nǹkan ṣe ń lọ pẹ̀lú Adémọ́lá Lookman, àwọn ò lérò wípé yóò kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn gẹ́gẹ́ bí yóò ti ṣe máa wáyé ní ọjọ́ Ajé. Ẹ má gbàgbé pé Adémọ́lá Lookman ló fi òpin sí ọ̀wọ́n gógó góòlù rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó kọjá níbi tó ti gbá góòlù kan wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Monza. Agbábọ́ọ̀lù yìí ló dẹ̀ ti gbá góòlù 19, 19 goals ló ti gbá wọlé fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ pẹ̀lú ìrànlọ́wọ́ 7. Níbi tí ọ̀rọ̀ wá dé dòye, Atalanta tí wọ́n wà ní ipò kẹta lórí tábìlì ìdíje Italian Serie A ni wọ́n ti ń sọ dímọ̀ pé Adémọ́lá Lookman, àwọn ò tí mọ̀ bóyá yóò kópa níbi ìdíje Italian Serie A nígbà tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù AS Roma. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Germany. Kí tó lọ sí orílẹ̀-èdè Germany, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé àjọ FIFA wọ́n tuntun gbé ìṣe wọn dé o. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìdíje ife ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù obìnrin ni wọ́n ti fẹ́ ojú rẹ̀ sí o, wọ́n ti fẹ́ kẹ́kẹ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lásìkò yìí wípé ó ti wá di àwọn orílẹ̀-èdè 48, 48 teams ni wọn yóò máa láǹfààní láti máa kópa níbi ìdíje náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ má gbàgbé wípé àwọn orílẹ̀-èdè bíi 32, 32 ni wọ́n máa ń kópa níbi ìdíje náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá ṣe ìpàdé náà ní àná ni wọ́n fi wá fi léde wípé tó bá di ọdún 2031 ni èyí tí àwọn ṣẹ̀ gbé kalẹ̀ yìí yóò gbìnàyà lóní pẹrẹwu. Orílẹ̀-èdè 48 ni wọn yóò máa kópa báyìí o níbi ìdíje àwọn obìnrin ti orílẹ̀-èdè àgbáláyé, ìyẹn FIFA World Cup ti àwọn obìnrin, gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Germany níbi tí wọ́n ti ń sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, Xabi Alonso, ni wọ́n ti sọ di mímọ̀ pé òun náà yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Ẹ má gbàgbé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ lọ́tùn lọ lọ́sì pẹ̀lú bí àdéhùn rẹ̀ ṣe kù ọdún 2.5 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen. Wọ́n ti wá sọ di mímọ̀ pé Xabi Alonso ni ó ti sọ ló ti gbé ìwé kalẹ̀ láti sọ pé òun kò lè tẹ̀síwájú mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde lójókòó ìkànnì ti ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen ní àná òde yìí. Ẹ má gbàgbé ni wọ́n ti sọ ẹni tí yóò gba iṣẹ́ náà lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n eléyìí ló jẹ́ kí àwọn èèyàn máa sọ di mímọ̀ pé ẹ̀kọ́ tí ń ṣojú mímu ń pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen Xabi Alonso ló fẹ́ lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid lásìkò yìí ń pé ẹni tí ń ṣe Carlo Ancelotti òun náà yóò máa ṣe kíni, yóò máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n bá gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní ọ̀la òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Xabi Alonso ni ó ti ń di gbogbo ẹrù dígbà rẹ̀ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen, nígbà tí ẹni tí ń ṣe Carlo Ancelotti náà wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ pé òun náà yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí n tó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ síbi ìdíje El Clasico, ìfẹsẹ̀wọnsẹ̀ El Clasico tí yóò máa wáyé lọ́la láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti Real Madrid. Ẹnìkan tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Luis Garcia, òun ló ti sọ di mímọ̀ pé òun nígbàgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona wọn yóò ṣe kíni, wọn yóò padà lọ́nà àrà ọ̀tun.
Lẹ́yìn tí wọ́n já kúrò níbi ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Inter Milan tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n nà wọ́n, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Eric Garcia ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo, ẹ má rò pé ó ti tán fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó sì wà nílẹ̀ fún wọn, torí tí wọ́n bá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní ọ̀la yìí, ẹ̀ tún máa rí wọn lọ́nà tó yà lára ọ̀tọ̀. Eléyìí lòun fi dá sí ọ̀rọ̀ El Clasico. Ó dá o, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Ruben Amorim, ó ti ń sọ̀rọ̀. Ó ní kò sí nǹkan tó máa ní ìtumọ̀ ní sáà tí a wà yìí bí àwọn kò bá gba ìdíje Europa League. Ẹ má gbàgbé wípé wọ́n ti perégedé sí ìpele àṣekágbá final, gẹ́gẹ́ bí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Bilbao ní àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Ní báyìí, ẹ̀kọ́ ti ṣojú mímu pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ruben Amorim ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo, àṣeyọrí yẹn gangan òun ló jẹ wá lógún o, bàbá gbà á, nǹkan kan ò ní túmọ̀ fún wa ní sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí Ruben Amorim ti ṣe sọ eléyìí di mímọ̀, ìpẹ́ má gbàgbé ní pé ipò 16 ló wà lórí tábìlì, èyí tí kò ní fún wọn láǹfààní láti lè kópa níbi ìdíje UEFA Champions League ní sáà tí ó ń bọ̀. Ṣùgbọ́n tó bá láǹfààní láti gbà á lọ́jọ́ 21 oṣù tí a wà yìí, àti wípé àwọn náà yóò rí ààyè níbi ìdíje UEFA Champions League fún sáà tí ó ń bọ̀, gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìròyìn eré ìdárayá ní àárọ̀ òní. Oníyanṣeun, ọlọ́kà ṣeun, gbogbo yìí tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́ níbi làá rí mọ́. Ẹ wò ó, ìròyìn wà nílẹ̀ o, ìròyìn eré ìdárayá ni mo kà tán fún yín yẹn. Ìròyìn wà nílẹ̀ lóní pẹrẹwu nítorí Awólọ́wọ̀, òjíṣẹ́ Ọlọ́run àgbà kan, ó máa fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi, tó fi mọ́ àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ láǹfààní láti gbọ́n yẹn lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Mohbad. Èlò ni bàbá Mohbad sọ pé òun kólẹ̀ fún autopsy ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ṣe fún Mohbad? Ọ̀rọ̀ tuntun gba àbò mìíràn ní olórí ikú Mohbad o. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Bákan náà, ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn làkúràwá tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa á láṣẹ wípé kí wọ́n lọ finá mọ́ wọn, àwọn wo ni wọ́n rán níṣẹ́ yìí, ṣé wọn yóò jẹ́ iṣẹ́ náà dáadáa? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò, ẹ jẹ́ kí n tẹ̀síwájú, kí n lọ túṣu désàlẹ̀ kòkòrò ìròyìn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákòkò o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbí láti máa bá yín wà á débi tó lápẹẹrẹ. Èyí tó bá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀. Ìdajì ejò kì í gbé nínú ihò. Nítorí náà ni mo ṣe máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kọ́kọ́ sọ̀rọ̀ sọ ọ́ di mímọ̀ fún yín pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tún sọ̀rọ̀ kan nípa ti ètò ìbádòwòpọ̀ èyí tí ó ṣeé ṣe kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti orílẹ̀-èdè Qatar. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ọ̀rọ̀ ìdánilójú síta wípé ẹ wo, a wà nílẹ̀, a ṣí fèrèsé wa sílẹ̀ fún ẹnikẹ́ni, fún orílẹ̀-èdè kí orílẹ̀-èdè èyíkéyìí tó lè jẹ́ láti wá bá wa dòwò pọ̀ nípa ti àwọn nǹkan tó lè mú ìdàgbàsókè bá wa lórílẹ̀-èdè Nàìjíríà ní ẹ̀ka ètò ọ̀gbìn àti àwọn ẹ̀ka mìíràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde èyí tí Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì àgbà sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, èyí tí ó fi léde gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹyọ lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ìpàdé pẹ̀lú ẹnìkan tó jẹ́ aṣojú láti orílẹ̀-èdè Qatar tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè náà, tí wọ́n wá ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kọ́kọ́ gbé oríyìn fún ìbáṣepọ̀ tó ń dánmọ́rán láàrin orílẹ̀-èdè méjèèjì. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá ṣe àpèjúwe wípé orílẹ̀-èdè Qatar ni wọ́n jẹ́ orílẹ̀-èdè iyebíye tó jẹ́ wípé wọ́n máa ń ronú sí iwájú nípa ti ohun tó lè mú ìdàgbàsókè bá orílẹ̀-èdè méjèèjì. Òun ni àdúpẹ́ lọ́wọ́ yín o fún eléyìí tó ń tẹ̀síwájú láàrin àwa méjèèjì lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe wá sọ di mímọ̀ wípé òun ò lè gbàgbé wípé àwọn sọ̀rọ̀ yìí tì, àwọn sọ pàtì nígbà tí òun lọ sí orílẹ̀-èdè náà ní ọdún 2024, kó tó di wá wípé àwọn náà tún wá wá lásìkò yìí láti fi ọba lé gbogbo àdéhùn tí wọ́n jọ sọ ní ìgbà náà. Eléyìí ló wá mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n dàbí orílẹ̀-èdè Qatar wípé ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà a ṣí fèrèsé wa sílẹ̀ fún ètò ìbádòwòpọ̀ èyí tí ó lè ṣe kíni tó lè mú ìdàgbàsókè bá wa lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún yànnàná gbogbo àwọn àtúnṣe èyí tí ó ti ń wáyé lẹ́ka ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima. Òun ló mà ti rọ gbogbo àwọn arìnrìn-àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ti ọdún 2025 wípé kí wọ́n rí dájú wípé wọ́n hùwà ọmọlúwàbí o, kí wọ́n má ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ìwà kan tí kò tọ́ èyí tí wọ́n lè fẹ́ wò lọ́hùn-ún. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló sọ eléyìí di mímọ̀ lásìkò tí wọ́n ṣe àgbékalẹ̀ ọkọ̀ òfurufú ti ìjọba àpapọ̀ fún àwọn ènìyàn tí wọ́n fẹ́ rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ kópa níbi ètò Hajj ti ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ṣe gbéra ní ìlú Owerri ní ìpínlẹ̀ Imo lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ni ẹni tí wọ́n ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn wọ̀nyí wípé ṣe ààbò fún ìwà ọmọlúwàbí ti orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ mọ ọmọ ẹni tí ẹ̀ ń ṣe tẹ́ ẹ bá dé ọ̀wọ́n. Ẹ má gbàgbé pé àṣeyọrí yìí ó kù sí ọwọ́ gbogbo yín, ó wà lọ́wọ́ yín o láti lè sọ bóyá ó máa dùn àbí kò ní dùn. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe ti sọ di mímọ̀ fún àwọn arìnrìn àjò yìí, ó ní ẹ má ríra yín gẹ́gẹ́ bí arìnrìn àjò ẹ̀mí nìkan, ẹ ríra yín gẹ́gẹ́ bí aṣojú orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ fẹ́ lọ ṣojú wa. Ẹ jẹ́ kí ìgbàgbọ́ yín, ẹ jẹ́ kí ó le dáadáa. Yàtọ̀ sí yẹn, ẹ tún jẹ́ kí ìwà ọmọlúàbí àti àwọn ìwà tó nítumọ̀, ẹ jẹ́ kó ti ọwọ́ yín jáde nígbà tí ẹ bá dé ọ̀hún. Ẹ dẹ̀ má gbàgbé láti fi ìṣọ̀kan bá ara yín lò tí ẹ bá dé ọ̀hún. Bákan náà ni igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó rọ àwọn ènìyàn tí wọ́n wà níbẹ̀ o ní pé ẹ wò ó, ẹ má gbàgbé láti máa ṣe àdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ibi tí ẹ ń lọ yìí. Bákan náà ló sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló rán òun sí wọn ní pé gbogbo ohun tẹ́ ẹ bá ṣe, ẹ ṣe nípa ti àṣeyọrí èyí tó lè mú wá bá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ ọ̀rọ̀ láti fi sin àwọn tí ń lọ sí ilẹ̀ mímọ́ Hajj ti ọdún yìí, ló ti fi sìn wọ́n lọ sí apá abẹ̀yẹn. Inú ìwé ìròyìn The Punch òun ni mo ti láǹfààní láti kà ní àárọ̀ òní. Àjọ EFCC ibẹ̀ lọ́pọ́n súnkàn báyìí o, wọ́n ti fi ohùn léde o wípé gbogbo ìwé ẹ̀sùn tí gbogbo yín ẹ̀yin olùwọ́de tẹ́ kọ wá sí ọ̀dọ̀ wa, gbogbo ẹ̀ pátápátá láti kíni láti rí gbà o. A sì ṣe ìlérí wípé a ó gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí, gẹ́gẹ́ bí àjọ EFCC ṣe ti wá ṣe ìlérí wípé ẹni tí ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n tí wọ́n Mú ìwé ẹ̀sùn rẹ̀ wá, òun náà ní Bello Matawalle, alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo ìwé tí àwọn rí gbà, orí rẹ̀ ló dá lé lórí o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ní báyìí àwọn yóò ṣe kí ni, àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ẹni yìí gangan. Wọ́n ní gbogbo ohun tí wọ́n kọ nígbà tí ó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Zamfara ni ó ń jẹyọ nínú àwọn ìwé ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí wọ́n mú wá sí àwọ̀dọ̀ àjọ EFCC. Wọ́n ní àná òde yìí ni àwọn tó kọ̀wé ẹ̀sùn náà wá ní ọjọ́ Ẹtì Friday ni wọ́n ṣe ìwọ́de ní olùyà iléeṣẹ́ àjọ EFCC ní ìlú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ pé ẹ wò ó, kò sẹ́ni tó kọjá òfin o, ẹ ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ má fi àwọn èèyàn kan lẹ̀, ẹ má fọwọ́ pa àwọn nǹkan lórí. Eléyìí ló wá mú kí ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nípa ti adarí ètò ààbò àjọ EFCC, Ìdòwú Adédèjì, ló fi wá dá gbogbo àwọn olùwọ́de náà lójú wípé gbogbo ìwé ẹ̀sùn yìí la ti rí gbà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Mo fẹ́ rọ̀ yín wípé ẹ sì tẹsẹ̀ dúró nípa ti ìwọ́de yín yìí, káwa náà bẹ̀rẹ̀ iṣẹ́ alápọ̀ọ̀dọ̀ tiwa lórí ẹni tẹ mú ọ̀rọ̀ rẹ̀ wá, ìyẹn alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Bello Matawalle. Wọ́n ní ẹ má gbàgbé o ní pé òun nìkan kọ́ la máa finá mọ́ o, àti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn lórí Betta Edu, Yahaya Bello àti Darius Ishaku ti ìpínlẹ̀ Taraba. Wọ́n ní eléyìí kò ní yà lárọ̀tọ̀ àṣẹwàlẹ̀ lórí. Àjọ EFCC wọ́n ti fi dá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé ìwé ẹ̀sùn tí wọ́n rí gbà lórí Bello Matawalle, àwọn yóò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé lórí ní kíákíá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn aṣòfin lọ́kùnrin lóbìnrin Akpabio àti Natasha. Ọ̀rọ̀ wọn ló tuntun jẹyọ ní àárọ̀ òní o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe aṣòfin obìnrin tí wọ́n ní kó lọ rọ́kúnlé fún oṣù 6 tí ń ṣojú fún àárín gbùngbùn ìpínlẹ̀ Kogi, Natasha Akpoti Uduaghan, ló ti fi ọjọ́ Ẹtì Friday sọ di mímọ̀ wípé èmi ò tàpá sí òfin ilé ẹjọ́ kankan o, wípé kí n má bá àwọn oníròyìn sọ̀rọ̀, mi ò ṣe o, èmi ò post nǹkan kan, mi ò sì bá àwọn oníròyìn kankan sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tèmi àti Akpabio tá a jọ ń fà ní orílẹ̀-èdè Nàìjíríà. Natasha ló ti wá fi èsì léde sí ọ̀rọ̀ tí Akpabio sọ wípé kó tọrọ àforíjì fún lọ́wọ́ òun, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé kò tẹ̀lé gbogbo nǹkan tí ilé ẹjọ́ sọ wípé kó tẹ̀lé, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní ọjọ́ 27 oṣù kẹrin oṣù tó kọjá yìí. Àpótí Uduaghan ló ti kọ́kọ́ fi ọ̀rọ̀ kan léde lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ Facebook. Níbẹ̀ ló ti ń tọrọ àforíjì lọ́wọ́ ẹni tí ń ṣe gómìnà ìtẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Akwa Ibom, ìyẹn Akpabio, tó wá di ẹni tí ń ṣe olórí ilé ìgbìmọ̀ aṣòfin lásìkò yìí. Ó ní òun wà sọ́rí o, òun gbogbo àwọn nǹkan tóun ti ṣe, kó má bínú sí òun ní ọ̀rọ̀ tí wọ́n roko tì sí bẹ́ẹ̀ nígbà náà. Ṣùgbọ́n lásìkò yìí ọ̀rọ̀ tuntun wá jáde o wípé Akpabio ló tuntun kọ̀wé ẹ̀sùn tuntun lọ sí ọ̀dọ̀ ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá wípé ẹ wò ó, gbogbo nǹkan tí ààrẹ sọ pé kí Àpótí Uduaghan kó ṣe nígbà náà kò ṣe o. Eléyìí túmọ̀ sí wípé ó ti tàpá sí òfin ti ilé ẹjọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Nígbà tí Àpótí Uduaghan yóò sọ̀rọ̀, ó ní ẹ̀rọ o, ìrọ̀ kò sí nǹkan tó jọ o, èmi ò tàpá sí gbogbo àwọn nǹkan wọ̀nyí o, gbogbo nǹkan tí wọ́n ní kí n ṣe ni mò ń tẹ̀lé, gẹ́gẹ́ bí ilé ẹjọ́ ti ṣe pa á láṣẹ. Ẹ wo ọ̀rọ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó kúnlẹ̀ rẹ́kẹrẹ́kẹ́ ní àárọ̀ òní. Ẹ fẹ́ kà á délẹ̀, ẹ lọ sínú ìwé ìròyìn Punch kẹ́ lọ gbà balance bẹ́ẹ̀ ẹ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọmọdébìnrin kan ó ti wọ́ àjọ JAMB, ó ti wọ́ wọn lọ síbo, ó wọ́ wọn lọ sí ilé ẹjọ́ o, látàrí pé wọ́n hu ìwà kan èyí tí kò tẹ́ arábìnrin náà lọ́rùn. Ọ̀dọ́mọdébìnrin Lawal Amidat Adenike, òun ni ó ti mú àjọ JAMB lọ sí ilé ẹjọ́ látàrí bí wọ́n ṣe fi ipá mú wípé kó yọ ìjáàbò ìborùn rẹ̀ lásìkò tó fẹ́ jókòó ṣe ètò ìdánwò UTME, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di Mímọ̀ wípé ọ̀dọ́mọdébìnrin yìí ló kọ̀wé ẹ̀sùn yìí nípasẹ̀ ìyá rẹ̀ àti àwọn èèyàn tí wọ́n súnmọ́, wípé ìyá rẹ̀ Basirat Òjó ló bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Ẹtì Friday wípé ṣe rí gangan ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ 25 oṣù kẹrin tó kọjá yìí ní ibùdó ibi tí wọ́n ti ń ṣe ètò ìdánwò ti JAMB ní ìlú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ìyá ọmọ náà ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n sọ di mímọ̀ fún ọmọ òun pé kó tó lè wọlé láti ṣe ètò ìdánwò náà, àfi kó bọ́ ìborùn rẹ̀, ìyẹn ìjáàbù èyí tí ó ń wọ̀, wípé àwọn ò fi àyè gba nǹkan bí ẹ̀sìn níbẹ̀. Ó ní òun kọminú nípa ti irúfẹ́ ìgbésẹ̀ yìí, èyí tí ó sì fẹ́ dàbí wípé ọmọ òun kò fi taratara gba irú eléyìí wọlé. Ó ní gẹ́gẹ́ bí ìyá òun láti gbé ìgbésẹ̀ láti ṣe ààbò fún ọmọ òun. Ìyá náà ni ó ti wá sọ dímọ̀ pé òun fẹ́ àforíjì, òun fẹ́ ọ̀rọ̀ àforíjì lọ́tí ọ̀dọ̀ àjọ JAMB àti ibùdó Pepti èyí tí wọ́n lò ní ìgbà náà. Gẹ́gẹ́ bó ti ṣe sọ dímọ̀ pé ẹ wo, tí wọ́n bá fẹ́ tọrọ àforíjì yìí, wọ́n gbọ́dọ̀ ṣe é nínú ìwé ìròyìn tó gbajúgbajà méjì, kí wọ́n sì ṣe fọ́nrán kan wípé àwọn gbà láti ṣe kíni, àwọn gbà pé àwọn ti tàpá sí òfin ẹ̀tọ́ ọmọ ènìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò, eléyìí ni wọ́n sọ ìtìlẹ̀ fi kún wípé gbogbo nǹkan tó òun ṣe láti ṣe ààbò fún ẹ̀tọ́ ọmọ òun ní orílẹ̀-èdè Nàìjíríà ni. Ẹ wò, ọ̀dọ́mọdébìnrin kan ó ti wá àjọ JAMB lọ sí ilé ẹjọ́ o, látàrí wípé wọ́n fipá mú wípé kò gbọ́dọ̀ wọ ìjáàbù ìborùn lọ sí ibi ètò ìdánwò náà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ ní apá abẹ̀yẹn. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan ó ti sọ di mímọ̀ wípé láíláí bí wọ́n bá yàn mí sí ipò kan lórílẹ̀‐èdè Nàìjíríà, èmi ò ní gbà á, mi ò dẹ̀ fẹ́, ẹ má fi lọ̀ mí torí mi ò ní gbà á. Ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa ti ètò ọrọ̀ ajé, ètò òṣèlú, Pat Utomi, òun ni ó ti sọ di mímọ̀ pé láíláí o, òun ò ní lépa ipò agbára kan mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Utomi òun ló sọ ilé ìdímọ̀ lọ́jọ́ Ẹtì Friday lásìkò tó fi ara hàn lórí ètò kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wo, èmi ò ṣetán o láti bọ́ sí ipò kankan lórílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ó ní òun kódà òun ò ní lé ipò kankan lásìkò yìí. Ó ní òun ò dẹ̀ ní tẹ́wọ́ gba ipò kankan lórílẹ̀-èdè Nàìjíríà àbí látọ̀dọ̀ ẹnikẹ́ni tó bá wà ní ipò aláṣẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ohun tí ó kàn òun lóminú òun ni bí àwọn ìran tí ń bọ̀ yóò ṣe ní ìgbé ayé tí ó nítumọ̀. Ó ní òun ti gbé ìgbé ayé òun dáadáa lásìkò yìí, lásìkò tí òun wà nínú ìṣèjọba, òun lò ó dáadáa. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé èmi ò lọ́wọ́ sí ìwà jíjí owó àbí ṣíṣe ohun tí kò tọ̀nà kí n tó kúrò níbẹ̀. Mo ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí àwọn èèyàn sọ ni kò ní ìtumọ̀ tí kò sì bá ojú mu. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé lára àwọn nǹkan tóun fi ń sáré láti má gba ipò kan gbòógì mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Pat Utomi ó ní àwọn ìran tí ń bọ̀ òun ló jẹ òun lógún o láti rí pé àwọn náà nípa rere lórílẹ̀-èdè Nàìjíríà. Èmi ò fẹ́ ipò kankan mọ́, mi ò sì ní lé ipò kankan mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn The Punch, kódà ìwé ìròyìn Nigerian Tribune wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn kí lọ́n kó mọ́ ohun tí mò ń tà. Tí n bá ṣe bẹ́ẹ̀, tí n bá dé, màá wá yọ̀nàná àwọn ìròyìn yẹn tó kù nílẹ̀ lọ́pọ̀ yanturu fún yín. Nítorí Awólọ́wọ̀ wọ́n sọ̀rọ̀ sí àwọn ọmọ káàárọ̀ òjìrì, ọ̀rọ̀ ńlá ni wọ́n fi ránṣẹ́ o sí àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí n lọ kí n dé kí wọ́n yànnàná ẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, Ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ gbà dé ẹ̀ka ìpolówó ọjà wa níkànnì BGI TV. Ó yá, ètí tó bá gbà lọ ó di dandan kó gbà bọ̀, ó kù ó kù nìkan ló. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú níbi tí mo roko ti sí. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló mà ti pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbìyànjú láti ṣe kíni, láti lọ finá mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ṣe kíni, tí wọ́n jẹ́ ikọ̀ agbésùmọ̀mí lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Làkúràwá, tí wọ́n ń domi àlàáfíà ìlú rú ní àwọn apá àbìkan lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ nígbà tó pa á láṣẹ fún ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò, ìyẹn Mohammed Badaru Abubakar. Ó sọ eléyìí lásìkò tó ṣe àbẹ̀wò sí gómìnà Nasir Idris ti ìpínlẹ̀ Kebbi ní ọjọ́bọ̀ Thursday àárín ọ̀sẹ̀ tí a wà yìí. Badaru, ẹni tó wà ní ìpínlẹ̀ náà, tó lọ sí ìpínlẹ̀ náà láti lọ ṣe àgbéyẹ̀wò bí iṣẹ́ ṣe ń lọ nípa ti àwọn ọmọ ológun àti àwọn nǹkan mìíràn tí ń ṣẹlẹ̀ lápá bẹ́ẹ̀. Níbẹ̀ ló ti jíṣẹ́ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu rán sí wọn ní ìpínlẹ̀ Kebbi wípé ẹ wo, ààrẹ ti kọ́kọ́ dúpẹ́ wípé ẹ̀ ń ṣiṣẹ́ yẹn dáadáa, ṣùgbọ́n ẹ má wàá jókòó tẹ́tẹ́rẹ́ o, ẹ fi ìgbìyànjú kún ìgbìyànjú yín láti rí pé ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ó dópin lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó wá bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ tí à ń wí yìí, níbẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti ń wá gbogbo ọ̀nà láti rí pé ọ̀rọ̀ àwọn làkúràwá yìí àti àwọn èèyàn kan tí wọ́n ń domi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó di ohun ìgbàgbé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé ohun tó bá lọ sí ìpínlẹ̀ Kẹ́bí dáadáa. Ó ní ẹ wò ó lẹ́nìí, mo wá wo gbogbo nǹkan tẹ́ ẹ ti gbé ṣe nípa ti ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí tí wọ́n ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí Bàdárò ti wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ohun tó jà jù lásìkò yìí ni wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ wípé ṣe rí àwọn èèyàn tí wọ́n ń dúnkokò sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn bíi Làkúràwá, àwọn bíi ikọ̀ agbésùmọ̀mí Fúlàní tí wọ́n ò níbi tí wọ́n ti ṣẹ̀ wá àti àwọn èèyàn mìíràn tí wọ́n fi ara pẹ́ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo wọn pátápátá ní kẹ́ lé dànù, ní kẹ́ fínámọ́ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí Bàdárò ti ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ àwọn oníwà ọ̀daràn náà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ni ó ti ṣe ìpàdé gbọ̀ngàn kan pẹ̀lú àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ náà, tó fi mọ́ àwọn olórí ìlú, àwọn ọba aládé, àwọn èèyàn bíi ẹ̀ṣọ́ aláàbò. Ó mà ṣe ìpàdé fún wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká jíròrò lórí ọ̀nà àbáyọ sí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìpàdé náà ti ṣe wáyé ní ìpínlẹ̀ ní ìlú Akwa, níbẹ̀ ni wọ́n ti kọjú àfojúsùn àwọn sí ọ̀rọ̀ ìjínigbé, ìdàlúrú àti àwọn nǹkan mìíràn èyí tí ó lè máa dúnkòkò sí ọ̀rọ̀ ètò ààbò. Níbi tí wọ́n ti wá ń sọ eléyìí ní ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá níbẹ̀ ni ó ti rọ àwọn èèyàn tí wọ́n péjú pésẹ̀ síbẹ̀.
Pé ẹ wò ó, ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ iléeṣẹ́ ọlọ́pàá nìkan, àwa náà ti ń ṣe tiwa, tá a sì mọ̀ wípé àṣeyọrí ti ń dé bá díẹ̀díẹ̀. Ṣùgbọ́n lásìkò yìí a gbọ́dọ̀ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀yin olórí ìlú, ẹ̀yin ọba, ẹ̀yin àwọn tí ẹ mọ̀ nípa ìlú yìí gangan láti lè wí pé a ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Anambra ló sọ eléyìí di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin oníwà ọ̀daràn, ẹ wò ọjọ́ gbogbo ní tó lè ọjọ́ kan ní tó lóhun, ẹ̀yà a máa fi ìpínlẹ̀ náà sílẹ̀ lásìkò yìí o, torí a ti ṣetán pẹ̀lú yín. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn amúlùdùn entertainment ló ń jẹ́ bẹ́ẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba, bàbá Mohbad. Ó mà tútù sọ̀rọ̀, oníṣẹ́ fẹ́ gbọ́ owó tóun ná lórí àyẹ̀wò òkú ẹlẹ́ẹ̀kejì, second autopsy tí wọ́n ṣe fún Mohbad, kì máa ṣe owó kékeré, owó rọ̀gbùrọ̀gbù ni o, €16 million, òun ₦16 million jàre, òun lòun ná lórí àyẹ̀wò òkú tí wọ́n ṣe fún òkú Mohbad. Gẹ́gẹ́ bí bàbá Mohbad, ìyẹn Joseph Alọ́ba, ti ṣe sọ di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan níbẹ̀ ló ti kọ́kọ́ sọ di mímọ̀ pé àwọn èèyàn ń rò wípé mi ò ná tó tó yẹn. Àwọn èèyàn kan sọ wípé bóyá 12 million ni mo ná, àwọn èèyàn kan sọ wípé mi ò tẹ̀ ná tó yẹn rárá, àwọn èèyàn kan sọ pé mo kówó jẹ, mo ṣe oríṣiríṣi nípa ti òkú ọmọ mi. Òun ló tún wá jẹ́ kí n jáde lásìkò yìí ó láti sọ di mímọ̀ wípé iye owó tí mo ná, ẹ fẹ́ gbọ́ àbí, ₦16 million òun ni mo ná lórí àyẹ̀wò òkú tí wọ́n ṣe fún Mohbad fún ìgbà kejì. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ti ṣe fi ọ̀rọ̀ náà léde, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ètò ìfọ̀rọ̀wérọ̀ náà. Ẹ wò ó, Mohbad yìí, bí ẹ kò bá gbàgbé, nígbó ti jáde láyé ọjọ́ ti pẹ́ báyìí, tí òkú rẹ̀ sì wà ní ibi tí wọ́n gbé sí látàrí pé wọ́n ti parí gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe nípa ti òkú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ìròyìn yẹn èyí tí mo ṣe kà tán fún yín ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n lọ sí ibi tí wọ́n ti ṣe ìsàmìsí ìrántí bàbá wa olóògbé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní àná òde yìí. Níbi ètò ìsìn náà ní ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run níbẹ̀ ti fi ọ̀rọ̀ ńlá ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi tó fi mọ́ àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Àgbà òjíṣẹ́ Ọlọ́run èyí tí ó ṣe bẹ́ẹ̀ tó wàásù níbi ayẹyẹ ètò ìrántí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní ilé ìjọsìn Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Memorial Anglican Church, Ìkẹ́nnẹ́ Rẹ́mọ, àgbà òjíṣẹ́ Ọlọ́run Samson Adéoyè ni ó ti sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n gbọ́dọ̀ máa tẹ̀síwájú láti máa rántí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ fún ipa ribiribi, ipa rere àti ohun tó ti gbéṣe lókè erùpẹ̀ ní ìgbà ayé rẹ̀ fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ní àná níbi ayẹyẹ ètò ìsìnkú ètò ìrántí bàbá olóògbé Awólọ́wọ̀ ní ìlú Ìkẹ́nnẹ́. Níbẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ṣe rí ẹ̀kọ́ tó ṣe bẹ́ẹ̀ tó pọ̀, ó dìrọ̀ mọ́ ìtàn ìgbésí ayé bàbá wa Awólọ́wọ̀. Ǹṣe ká sọ nípa ti àwọn nǹkan tó ti ṣe ìdásílẹ̀ rẹ̀ ní ọdún 1949, òun ló mà ṣe ìdásílẹ̀ àwọn iléeṣẹ́ ìwé ìròyìn kan, Tribune, èyí tí ó sì wà láyé di ọjọ́ òní. Kódà òun náà tún ṣe àwọn nǹkan kan láti mú ìgbé ayé àwọn ènìyàn nígbà náà, láti mú ìgbé ayé wọn ní ìtumọ̀ nípa ìwà ṣíṣe olótìtọ́, ìbẹ̀rù Ọlọ́run àti àwọn nǹkan mìíràn láti rí pé orílẹ̀-èdè yìí ó jẹ́ orílẹ̀-èdè ńlá. Bàbá náà wá sọ dímọ̀ sí iwájú pé bàbá Awólọ́wọ̀, ẹni tí ó bẹ̀rù Ọlọ́run púpọ̀, ló jẹ́ ẹni tí ó jẹ́ olótìtọ́ nígbà tó wà lókè erùpẹ̀, wípé gbogbo àwọn nǹkan tó ṣe yìí ni a fi ń rántí rẹ̀ ní òní. Ẹ má gbàgbé Cocoa House tó wà ní ìlú Ìbàdàn, lára àwọn ohun tí bàbá yìí ṣe náà nìyẹn, àti.
Àwọn nǹkan mìíràn. Ó wá sọ di mímọ̀ sí iwájú, ìyẹn àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló sì ń sọ̀rọ̀ dáadáa nípa ti bàbá Awólọ́wọ̀, bó tilẹ̀ jẹ́ pé kò sí lókè erùpẹ̀ mọ́. Àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí ó wá sí ìwé ìrántí ka ọ̀rọ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun sọ wípé gbogbo ohun tóun ń ṣe yìí, bàbá Awólọ́wọ̀ ló máa ṣe bẹ́ẹ̀, ló fún òun ní ìwúrí láti máa ṣe gbogbo eléyìí, ìyẹn láti ẹnu gómìnà Adeleke. Bákan náà ni bàbá òjíṣẹ́ Ọlọ́run yìí tún sọ wípé ẹ wò ó, àwọn mọ̀lẹ́bí rẹ̀ gan wọn kò gbàgbé bàbá yìí nípa ti àwọn nǹkan tóun náà ṣe fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ lókè erùpẹ̀. Ẹni tí ń ṣe Archbishop yìí wọ́n sọ̀rọ̀ wọn ilẹ̀kùn wọn wá ní ẹ jọ̀ọ́, ẹ̀yin olóṣèlú, ẹ̀yin adarí wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa sí ìlànà èyí tí ó dára tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n là kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè rí wípé à ń ní ìdàgbàsókè sí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn nǹkan tí bàbá náà ṣe sílẹ̀ lásìkò náà ni à ń jẹ ìgbádùn rẹ̀ lónìí, bó tilẹ̀ jẹ́ wípé à ń kojú àwọn ìṣòro nípa ti àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n èyí tí bàbá Awólọ́wọ̀ ṣe nígbà náà ó sì wà níbẹ̀ o. Bó nírèsí ò bá fíngbá mọ́, àwọn èyí tó ti fínlẹ̀ ńkọ́ kò ní parun láéláé. Dídùn dídùn nírántí olódodo, òun ni wọ́n ṣe fún bàbá wa Awólọ́wọ̀, Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ní àná òde yìí ní ilé ìjọsìn rẹ̀ tó wà ní ìlú Ìkẹ́nnẹ́ Rẹ́mọ. Ẹ lọ sínú ìwé ìròyìn Nigerian Tribune, ẹ láǹfààní láti ka gbogbo ẹ̀ níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó dá o, ẹ jẹ́ kí n lọ síbi tí ọwọ́ pálábá èèyàn kan ti ṣẹ́gi. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé arákùnrin kan ẹni ọdún 25, ẹni tí ó wá láti ìpínlẹ̀ Ẹdó ni wọ́n mà ti rí ọwọ́ tó wípé ó lọ́wọ́ sí ìwà káràkátà ẹ̀yà ara ọmọ ènìyàn láti ìpínlẹ̀ Ẹdó lọ fún arákùnrin kan tó jẹ́ oníṣègùn ìbílẹ̀ láti máa fi ṣe ètùtù ọlà, kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi ní Òdòmọ́là ní ìlú Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àfúrásì náà ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n rí ọwọ́ tó ní ọjọ́ 25 ní agbègbè Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, CSP Benjamin Hundeyin, òun ló fi ọ̀rọ̀ yìí léde nínú àtẹ̀jáde tó wáyé ní àná òde yìí wípé ẹ wò ó, ọwọ́ bá àwọn méjèèjì wọ̀nyí látàrí bí àwọn ṣe finú fílẹ̀ tí àwọn ṣiṣẹ́ ìwádìí àwọn dáadáa wípé àwọn aráabí yìí ejò wọn lọ́wọ́ nú nípa ti ìgbé ayé tí wọ́n ń lò, kó tó di wípé ọwọ́ pálábá wọn ṣẹ́gi. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ẹ̀yà ara ọmọ ènìyàn tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ ni wọ́n mà ti gbé lọ sí ilé ìwòsàn gbogbogbò tó wà ní ìlú Ẹ̀pẹ́ láti lè rí wípé ó ṣe bẹ́ẹ̀ ó wà síbẹ̀ kó tó di pé wọ́n mú ojú wọn ba ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi tí ọ̀rọ̀ wá dédò yìí, ẹni tí wọ́n ṣe alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ó wá ti rọ gbogbo àwọn ará ìlú wípé kí wọ́n wà lójúfò o, kí wọ́n gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́rí wọ̀, tí wọ́n bá sì rí ẹnikẹ́ni tó rìnrìn ìrìn tó mú ìfurasí dání, kí wọ́n ṣe bẹ́ẹ̀ kí wọ́n fi tó àwọn létí. Àwọn sì ṣe ìlérí wípé gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò fún dúkìá àti ẹ̀mí ni àwọn yóò máa gbé ṣe gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá. Ọwọ́ bà wọ́n o, àwọn afiniṣètùtù ọ̀la tí wọ́n ń ta ẹ̀yà ara ọmọ ènìyàn, ọwọ́ ti bà wọ́n. Ẹ fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n wá sí ibi tí ọwọ́ tuntun bá ẹnìkan ẹni ọdún 25, òní ọlọ́kadà ni wọ́n pè ó, Adémọ́lá Adépẹ̀tù ni wọ́n ti sọ ọ́ dímọ̀ pé ọwọ́ ti bá òun náà látàrí pé ó lọ fi ipá bá ọmọdébìnrin ẹni ọdún 12 lájọṣepọ̀, gẹ́gẹ́ bí ẹni tí ìṣẹ̀lẹ̀ náà gangan ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ ní iwájú ilé ẹjọ́ májísírèètì ní ìlú Àkúrẹ́ ni ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹni tí ń ṣe ọkùnrin yìí tó jẹ́.
Olólùfẹ́ ìyá rẹ̀ ló ti òun mọ́nulé, ló bẹ̀rẹ̀ sí ní bá òun lájọṣepọ̀ ní léraléra. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé bàbá òun àti bàbá òun nígbà náà ni ó pa òun àti àwọn àbúrò òun tì kó tó di wípé ìyá wọn ṣe bẹ́ẹ̀ ó travel lọ sí ìlú Libya láti lọ wá ìgbé ayé ìrọ̀rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìyá wọn tó ṣe bẹ́ẹ̀ tó gba yàrá kan fún àwọn láti sọ wípé kí àwọn máa ṣe bẹ́ẹ̀ gbé ibẹ̀ pẹ̀lú àbúrò rẹ̀ obìnrin, wípé tóun bá dé òun yóò ṣe kí ni, òun yóò tọ́jú wọn dáadáa, kóun bá ọ̀rọ̀ tí wọn náà lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí ni ó wá ṣẹlẹ̀ lásìkò tí àwọn ọmọdébìnrin yìí ń gbé níbi tí wọ́n wà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá mú ẹni tí ó jẹ̀bi ẹ̀sùn yìí, ìyẹn Adémọ́lá Adépẹ̀tù, gẹ́gẹ́ bí wọ́n ṣe mójú rẹ̀ bá ilé ẹjọ́ májísírèètì ni ó ń sọ di mímọ̀ wípé Olúwa mi, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ dáríjì mí, èṣù ló ń ṣe mí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́ níbi tí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú adájọ́ májísírèètì wá pa á láṣẹ wípé kí wọ́n lọ dá arákùnrin yìí, kí wọ́n lọ dá jókòó sí ọgbà àtúnwàṣe Olókùúta tó wà ní ìlú Àkúrẹ́, kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí láti rí pé ìyá ọmọ náà tó wà ní ilẹ̀ òkèrè ó padà sí orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rí fún ìròyìn tí Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti mú wọn wá sí etí ìgbọ̀nyín, èyíkéyìí tẹ́ bá fẹ́ bá wa dá sí, àyè ṣí sílẹ̀ fún yín láti bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Èyíkéyìí tó bá wù yín, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bí ó ṣe yẹ kẹ́ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. Oníyan ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, a dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ò ní bàjẹ́. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní èmi tí yín tòótọ́. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.